Tẹ̀ kí n like débi kẹ́ máa comment, kí ló dé? Aṣẹ̀yìn ni, aṣẹ̀yìn ni. Ẹ̀yàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán jàre, ẹ káàbọ̀ sórí Follow Family. Ẹ má mind mo ṣe múra, makeup mi, reality làwọn máa ń ṣe, àkì and form. So kí ni tí mo rà ní online lélẹ̀? So mo ní kí n fi hàn wá o, ká bust ẹ̀ papọ̀. Okay guys, ẹ yẹ kí n bẹ́ẹ̀ ní kámẹ́rà mi kẹ́ lè rí nǹkan tá à ń bust. Yeah, can you see what they are busting, busting? So this is it. Ẹ̀yin wo lẹ máa ń rọ̀rọ̀ bíi tèmi? Ẹ nawọ́ sókè o. Ẹ̀yin tẹ máa ń rọ̀rọ̀ bíi tèmi nínú òtútù nínú ilé. Ẹ nawọ́ sókè. Ẹ jẹ́ n rọ́wọ́ yín o. So, only let me just fast. I think you guys can see. I think, I don't even know. Mi tí mọ̀ nǹkan tó wà nù ẹ̀. Tàbí tẹ́ bá ti ra nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló wà bẹ́ẹ̀? Kí ló mú wá? Ìwọ ló mú wá? Ìwọ ló mú wá nínú nǹkan tó rà? Wow, okay. Okay, now this thing they bring go. 10 kg topping the rice. Wow. How come? Bó náà ṣe ń lò? Ẹ jẹ́ kọ́kọ́ dáná. Because sometimes go dey explain, go dey explain tire. Let me just sit down. Ẹ ti rí mi báyìí, ẹ ti rójú mi, ẹ ti rí mú mi. So, wọ́n ní ẹ jẹ́ ká stand, ẹ jẹ́ n tán kìíní ìwálẹ̀ díẹ̀ sí. Ìyá Ghana. Ẹ ti rí bẹ́yẹn. So, fi instructions sínú kíní yìí o, tó bá tán. Ẹ jẹ́ àwọn, ṣó tún lo battery ni? Kò gbọdọ̀ lo battery o. Okay. Wọ́n tún fi eléyìí sí kó má bàa expire. Oríṣiríṣi. So I think it's like this. So bó ṣe rí ni àti 10 kg lélẹ̀. Àbí ṣé 10 kg náà ló máa ń pè yá? So òun ni. So then I think eléyìí máa jẹ́ cover. I think, yeah, eléyìí máa jẹ́ cover. A máa da rice sínú ẹ̀ báyìí. So then eléyìí máa wà nílẹ̀ báyìí. So eléyìí máa wọ, ẹ ti mo ń try àti fix. Yeah, ọ̀dà tó ti dúró, ṣé ó ti dúró báyìí ṣá? Okay, ó ti dúró, ó ti rí. Okay, eléyìí nǹkan tó jẹ́ kí n like kìíní, ẹ máa fi mọ measurement rice tẹ́ bá fẹ́ sè, okay? Bóyá bíi 3 cup ní o, 4 cup ní o, 100 cup ní o. So òun ni bí ṣe máa wà lélẹ̀. So ẹ já wo bó ṣe máa jáde gan-an. Okay, so òun ni ẹ bá ti gbélé sí báyìí, ẹ dà rice sí, ẹ ti rí, ẹ ti rí. So bó ṣe máa ṣe nìyẹn, mò ń bọ̀. Okay, so ẹ wo rice wa lélẹ̀. So mo ní láti já báyìí ni. So màá dà sínú ẹ̀ báyìí. Normally this rice, this one is 5 kg ní rice eléyìí o. A ti lò nínú ẹ̀. So okay. Ẹ já wo bó ṣe máa ṣiṣẹ́ o. Then a máa cover ẹ̀ báyìí. Ó tẹ̀ tí ń dàlẹ̀, ẹ bá tán. Ẹ ti ń rí. Èwo ló ń kán? Ṣé ti rí? Ó lè lè báyìí. Let me do it again. Ẹ ti rí bẹ́yẹn. Mo kàn dá padà ní o. Imagine téèyàn fẹ́ sè bó ṣe wà ní ìsinyìí. Tó bá ti rárá mú, ó ti ń gbọ̀n lẹ̀, má gbọ̀n lẹ̀ o. Ẹ ní. Ẹ ti rí bẹ́yẹn. So bó ṣe wà ní ìsinyìí, tó bá ti rárá bu kọ́ọ̀pù yìí mẹ́ta, ẹ ti ṣe kí ni? Ẹ ti sè rice tán nù o. Tó bá tán. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá tí bó ṣe máa wà, ibi báyìí ló máa wà, ẹnu ibi náà ló máa wà, kò ní di pé ẹ̀ ń yọ kúrò àbí anything. So òun lélẹ̀ bí rice yẹn ṣe máa máa show bẹ́ẹ̀ lélẹ̀.
So ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí Folowo Family, ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ jẹ́ gbé sókè díẹ̀. Bá wa like, ẹ bá wa share, bá wa comment sí Folowo Family. Okay guys. So títí tí ìgbà tá a tún máa pàdé lórí Folowo Family. A máa mú a lot of things wá fún wa o. Kọ́lá ṣáà jẹ́ kí ní ìdúró dáadáa. Kọ́lá kó dúró, ó balance. Ẹ káàbọ̀ sórí Folowo Family. Ẹ má máa dojú mi. Ó rẹ body díẹ̀ ní ẹ̀jẹ̀ lójú mi. Wọ́n á gbọ́n kí nípa ojú yẹn. So ẹ jẹ́ káwọn box nǹkan tó ń bá wa mú wá o. Ẹ jẹ́ kí n bend ẹ̀ díẹ̀. Mo lérò pé tí ń rí bẹ́yẹn. So let me fi ìdí mi jókòó. So mo fẹ́ unbox àwọn nǹkan tá a mú wá. Some of it mo pé mo sọ gbà yín pé àwa small kitchen kókó lóye. So at least we want to organize a little. So ẹ jẹ́ ká jọ já nǹkan tá a mú wá o. Ẹ̀yọ nǹkan tó wà nílẹ̀. Ah, kí ni omi lélẹ̀? Water dispenser àbí kí ló máa ń pè? Tó máa filter omi yẹn. Máa tú ọ̀nà ẹ̀sìn. Ewé kékeré ni àbí ńlá? How many litre mo order? I think I order for 3 litre. Ẹ jẹ́ n wò bóyá 3 litre náà gbé wá. Ẹ jẹ́ kí n wò bóyá 3 litre náà gbé wá. Wow. So this is it. Ẹ jẹ́ kí n wò kí wọ́n tún fi sí àsìkò. Àwọn kan lè máa kó kankan sí under. So àwọn nǹkan tó kó sí nílẹ̀. Try àti yọ àwọn nǹkan tó wà níbẹ̀. Okay, so òun lélẹ̀ fún omi lórí table ló máa wà. Okay. Tẹ́ bá ṣe fẹ́ kó omi yẹn gbóná sí ni, ẹ bá ti plug ẹ̀ mọ́ náà. So ó ṣe yọ. Okay, ó ṣe yọ òun lélẹ̀. Ẹ ti rí bẹ́yẹn. Then ó máa filter omi yẹn, ṣé yé wa? So torí nǹkan torí filter yẹn gangan ló jẹ́ kí n get kíní. So then, yeah. Cover ẹ̀ lélẹ̀. Then, okay, this is the cover. Amaka kíní ẹ̀ lè kà. So òun ní. Then omi máa wà bí eléyìí, mo ti rí ibi tó omi yẹn máa dé lélẹ̀. Eléyìí ló máa wà ní ìwọ nílé ìbá. Okay, I think like this. Yeah. Ó pọ̀, yeah. Ẹ ti rí. So bó ṣe máa wà rí. Then omi máa wà nínú ẹ̀. So ibi ìbá lómi máa gbà jáde. Ẹ ti rí. But ó wá yẹ kó ní tá bá fẹ́ change kíní filter náà wá ńkọ́, báwo la ṣe fẹ́ tú? Ẹ má dàbí náà. Eléyìí wà ní, eléyìí ò tójú tuntun filter change o. Okay. Let's see. Ó mi pé kò tí yé mi wá wá fẹ́ filter omi nǹkan, bo ló máa gbà? Níbo ló máa gbà? Àbí tá bá fẹ́ yọ kíní filter orí ẹ̀. Náà ṣàánú mi. Okay. Eléyìí ò ṣe yọ. So bó ṣe máa wà lélẹ̀. So ẹ máa bá ti plug ẹ̀ mọ́ náà bẹ́yẹn. So àwọn máa press ẹ̀ tó bá jómi gbóná la fẹ́, oní kíní kan la fẹ́. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ ti rí gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe máa press àwọn nǹkan tẹ́ bá fẹ́ lélẹ̀. So ẹ jẹ́ n fi eléyìí síbí. I think, yeah, lélẹ̀ dúró báyìí. Mi sure pé lè máa filter kankan mọ́ ṣé mi. But ó máa fún yín ní ẹni omi tẹ́ bá fẹ́, bóyá omi gbóná, omi tútù, Tẹ́ bá fẹ́, mo máa gbé jáde fún yín. So let's unbox the second one. Àwọn nǹkan tó wà níbí o. Wọ́n lọ já kìíní o. Ah, kékeré ni kìíní yìí o, ọ̀gá. What I order versus what I get eléyìí o. Eléyìí tó máa jẹ́ kí irun coil, coily hair, òun ló wà fún. Coiling styling treatment massage. Ẹ ti rí? Ah, ẹ lè rí. Nǹkan tó wà níbí yẹn. Tó wà níbí yẹn lélẹ̀. Wetin be this one like this? So many things. And okay. Owó ìkan lélẹ̀, ẹ jẹ́ kí n ṣe ìfún bó ṣe soft. Iná ló máa soft sí, ó máa soft tẹ̀. Ah, ó soft tẹ́ tòótọ́. Ó softy softy, ẹ ti rí. So, bó ṣe rí lélẹ̀, mo ra pack méjì. So, ẹ jẹ́ kí n wò náà. Ẹ jẹ́ kí n wò bó ṣe ṣe, bó ṣe ṣe kíní sí. Wọ́n ti fẹ́ gé dànù. Ṣé rí eléyìí tí mo máa ń ṣe yìí ẹ́? Òṣèlú ló máa ń fi mí báyìí. Ẹ̀rín tí mo ṣe wà scanty gidi gan ni. So, bá dẹ̀ tí ara ṣeré mọ́ mi jẹ́jẹ́ jẹ́jẹ́ bí eléyìí báyìí, I'm okay, I'm good to go. So, àwọn eléyìí, ẹ ti rí. So stay tuned tí bá máa install sórí. So eléyìí ò ní frontal. So just ordinary weave on. Òun lélẹ̀. So we have check this. The one side. Òun lélẹ̀. I think be this one like this. Okay. Eléyìí. Yeah. Eléyìí, mọ̀ àwọn nylon tẹ́ bá fẹ́ lọ ra nǹkan, tẹ́ bá ti lọ ra nǹkan lọ́jà, lọ́ máa fún yín nylon yẹn, tẹ́ kàn máa kójọ sílé, kójọ sílé yẹn. So mo ti ní solution fún ibi ìbàlẹ̀ ló máa máa wà. Màá kàn fi lè hang sí, mo lè kọ́ iṣẹ́ kan mára ògiri. Ọ̀ máa ṣàwà bí hang ẹ̀ sí, máa ti hang ẹ̀ báyìí. So gbogbo àwọn nylon yẹn tí máa ti ń gbà, tí máa ti fi ra nǹkan bẹ́ẹ̀ yẹn, màá máa kí bọ́ bíbà. Ṣe mọ̀ àwọn nylon yẹn náà, ó máa ń wúlò ń gbà mí. So that's why I bought this. I think I bought two of this. Yeah, two of this. So, wọ́n nílẹ̀. Ilé ọ̀gá tó wà nílé. Ah, sandalwood powder. Yeah, wọ́n nílé. Ah, Jésù mi, àwọn people ṣá. Ọlọ́run kì í ṣe sandalwood, fragrant wood powder, aromatic. Eléyìí, ó ní bẹ́ẹ̀ ṣe máa lò ó máa ń fine nílé, ẹ bá ti tan náà sí. So, òun lélẹ̀. That's why I bought two. Jẹ́ sọ̀rọ̀ kọ́kọ́ rẹ̀ náà. Kó má lọ fi mí mú ọ. Scent ẹ̀ wà òkè náà. So, ẹ jẹ́ kí ìpele síbi torí ó sì ní kíní ẹ̀ tí mo dìídì rà fún so that hey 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 bá kesele gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Eléyìí cup, cup, cup. Yeah. Eléyìí, ń jẹ́ fi hàn wá. Cup pẹ̀lú kéré bí gbárù sí cup náà. Ẹ ti rí. Lọ́kè. Ẹ ti rí cup lélẹ̀. Cup ẹ̀ lélẹ̀. Bí àwọn mug. Then, ibo lélẹ̀ máa wà báyìí tá a mọ̀. Ah, wọ́n fi ṣíbí sí. Okay. So, okay, ṣíbí lélẹ̀ tẹ máa fi stir, tẹ máa fi ṣe kí ni, máa fi stir báyìí. So, reason mo fi ra cup yìí, ó máa wà more easier for me to do anything tí mo máa wá ìtàn fún eléyìí sí. So, eléyìí dàbí bí hot plate ẹ̀. So, eléyìí nìsín bó ṣe wà yìí.
Yeah, bó ṣe wà nísìn, ẹ máa lo USB kìíní lélẹ̀, cable lélẹ̀. So ẹ máa lo charger phone. So ẹ bá ti lo charger phone, then máa press ẹ̀ bí bá press ẹ̀, máa tanná sí. So bá ti tanná sí, then I will put it like this. Ẹ ti rí bẹ́yẹn, máa plug ẹ̀, máa plug ẹ̀ títí tó máa fi gbóná. So tó bá fẹ́, tó bá ti gbóná bẹ́yẹn ní ti, ó lè jẹ́ milk, ó lè jẹ́ omi, àwọn all those weight loss something something. So that is why I bought this. Then I plug ẹ̀ mọ́ náà, ẹ ti rí. So I press it báyìí. So yóò dúró lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Mi ṣọ́ọ̀bù mo ní ìdí carton yìí. Kí ló wá fi lè sí fún iṣẹ́ òde lè ṣe báyìí torí ọ̀nà? Anyway, ìwọ dúró báyìí náà ṣá. Ìwọ́n ọjọ́ tó ṣe. Kíní ẹ̀ ní ìsìn máa fẹ́ sọ́nù ní jàre. Mo ní àti máa kó gbogbo kíní kalẹ̀ sínú ilé. Abeg. Stay in one place. Wetin be this one like this? Okay. Ah, mẹ́ta kíní ni mo rà nìyẹn o. Ẹsẹ̀ kí n dábẹ́. Yeah, standing camera lílé ti table. Yeah, wọ́n máa roll kiri ni. Okay. So, bọ́lá ṣe fẹ́ ṣe ní, okay, ẹ jẹ́ kọ́kọ́ dìbò náà, ṣó máa dì ṣá. Okay, I'm trying to couple this. Ah, no. Okay, so, eléyìí nǹkan báwo la ṣe fẹ́ ṣe eléyìí nísìnyí? Torí bó ló ṣe fẹ́ dúró ńlẹ̀? Ó ṣàlùyẹ bó ṣe máa dúró náà. Ọ̀gíní kí ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, máa reset. So bó ṣe máa dúró lélẹ̀, ẹ ti rí, fún standing, table standing, àbí lè ṣe máa ń pè. Okay now. Ah, ó parí o. Bó la ṣe fẹ́ ṣe báyìí? So ẹ wò, ẹ má jẹ́ kí n gba time lórí ẹ̀. Mo ń try àti wọlé o. Okay, ilé tó máa fi tọ́nù báyìí, tó máa tọ́nù báyìí. So eléyìí máa dúró, dájú wa máa ṣe later. Ẹ sílẹ̀, ẹ jẹ́ máa wùlẹ̀ tú àbí ẹ jẹ́ tú padà. Òun lè dájú wa máa ṣe léyìí later. Wọ́n máa ṣe láyé wa máa ṣe. Ìfẹ́ gba time ẹ̀yìn wa. So gbogbo kìíní yìí, àwọn most of this thing, gbogbo ẹ̀ ló wúlò nílé. So kí ló wà nínú ìgbà? Let's check what is inside this one. Wọ́n kàn kó gbogbo pálí jọ fún lówó yìí. At the end of the day, máa ṣínú ẹ̀. Kéékèèké lẹ máa bá ń bẹ̀ o. Wetin be this one like this? Oya na, yé pẹ̀rẹ̀kẹ́ ó pọ̀ gbẹ́yẹ, ó kọ̀ yẹ́yẹ, wow. Yóò wọ́n kí ni mo kọ̀ báyìí, èlò mo wá rà tí ojú bíi èlò ṣó tó 10 euro, tó 10 euro. Inú mi dùn, smoothie lélẹ̀ bó ṣe wà yìí. All those weight loss, something something, digestion. Ṣé digestion yẹn? So, ní máa ṣò wá lélẹ̀ digestion. So bó ṣe wà nísìnyí, ẹ bá ti mix gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pọ̀, máa ṣọ́ ẹ̀ ṣe máa ṣe. So ẹ filter ẹ, ẹ clean ẹ, ẹ ṣe àbúrò ẹ ṣe máa ẹ filter náà ni. So àwọn láìkẹ́ tètè jẹ plastic báyìí, mo ti rò bóyá ó ní bottle ni. So bó ṣe wà yìí, ẹ bá ti rọ́ sínú ẹ̀ láàárọ̀ láàárọ̀, ẹ máa mọ ẹyọ kan láàárọ̀ ẹ tó jẹun rárá. So àwọn kan tẹ bá máa rọ́ sínú ẹ̀. So wow, mo ti àwọn máa pọ̀ tó báyìí rárá rárá. Jẹ́ kí n ya ṣàtẹ̀ sí ó yànà smoothie bẹ̀rẹ̀ lélẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wà yìí, ìdán fi ń ṣe àgbo jẹ̀dí, ìmáa rọ́ sí. So tó bá ti fẹ́ mú láàárọ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ti di bí ìdájí láàárọ̀, bí around 5 yẹn, mo lè ti gbé bọ́ síta. So tó bá sì tutù jù, ẹ mọ̀, kò dá kéèyàn máa mú nǹkan tó tutù láàárọ̀ jù. Then lórí ẹ̀gán ló jẹ́ kí n ra kinní. So tó bá tutù jù, then kì í ṣe pé kó gbóná jù, but just kó warm díẹ̀. So tí n bá ti dà sínú kọ́ọ̀pù tíì yìí, mug, máa gbé ka, máa plug ẹ̀. Ẹ ti rí, tí n bá ti plug ẹ̀ báyìí, so then you be able to drink it. So that èèyàn ní máa mú nǹkan tó tutù láàárọ̀ kùtù. So wow. Mo mọ̀ pé bó ṣe pọ̀ lílé yìí, mo mọ̀ pé àbí kéékèèké ló máa gbé wá ni. Àwa ọ̀, ó ṣe ti dá bẹ́ẹ̀. So I have to wash it before using it. So máa ṣò wá lélẹ̀.
Bá ṣe máa ṣe àwọn nǹkan tá a bá máa rọ sínú ẹ̀ tó jẹ́ pé tá a bá mú gan, ó máa ṣiṣẹ́ fún ara wa, tó ti yẹ wá. So kò sí nǹkan tẹ́ lè rọ sínú ẹ̀, lè rọ green juice, smoothie and some other things. So àwọn tẹ̀ tó bá wa fàárọ̀ sí, ó lè dídá bẹ́ẹ̀ ṣé o. Fàdà wà ó mi dà wé kíní. Ìwọ̀n kó máa pọ̀ tó báyìí rárá. Mo àdẹ́ mo tí mo bóyá kéékèèké tẹ̀ mọ́ àwọn nǹkan ní online gbà mí. Ó máa jẹ́ what I order versus what I get ni. So 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 ló wà lẹ̀. Wow. Mo láwọn kéékèèké kéékèèké kan náà, but I will still be using that one as well. So nǹkan tó wà nù ilé rẹ̀ yẹn. So wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Jẹ́ nǹkan tó wà nínú ilé. Anyway, ká má lọ gé nǹkan tó yẹ ká gé. You have to be very careful. So this is the last one, not the least. Okay. Eléyìí, ẹ̀yin tí a bá fẹ́ sùn lálẹ́ tẹ̀ kí n rọrùn sùn dáadáa yẹn, ẹ̀yin ṣáà ti mú kínní. Let me just remove this and show you guys. Nítorí òkè fi ń tètè wá yẹn, ẹ dirí bẹ́ẹ̀ yẹn. So, wọ́n ní, then you do it like this, then cover your eyes and sleep. Okay. So, iṣẹ́ tẹ́lẹ̀ wá fún nìyẹn, ó máa jẹ́ kẹ́ ẹ sùn deeper, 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 deeper. So, iṣẹ́ tẹ́lẹ̀ wá fún nìyẹn. Just go and buy it, it will be good for you. Ó máa okay fún yín o. Eléyìí, ẹ lọ́ máa ń tẹ́ sínú àwọn drawer kitchen yẹn nílé. So, ewé, no be small thing o. I thought say this thing na big something. Oh my goodness. What I order versus what I get rèé o. Ló bá tán. Ló bá tán tán tán. So eléyìí, ẹ ti rí kíní bó ṣe rí kúnkúrú. Mo rò bóyá máa tóbi ni o. Imagine. Nonsense. Nonsense. Wọ́n fi eléyìí cover ojú ẹ̀. Nonsense. So eléyìí bó ṣe wà yìí. Kíní Frunget wood powder yìí, màá rọ́ sínú ẹ̀ díẹ̀. So má ti rọ́ sínú ẹ̀, màá tọ́nà sí i. So màá wá cover ẹ̀ báyìí. So tí wọ́n ti cover, àwọn èéfín á máa gba bíbá yìí jáde. Á jẹ́ kí inú ilé yín look scent fine. So this for this. Yeah. Wetin be this one like this? Okay. So I think this one is for, yeah. Àwọn ọmọ kì í fi bẹ́ẹ̀ like, a kì í fi bẹ́ẹ̀ sí ẹ̀wà nílé wa. A dẹ̀ kì í fi bẹ́ẹ̀ like ẹ̀ títí. So ìwọ̀nba kékeré tí mo ní, okay, let me buy this thing for the ẹ̀wà so that the ẹ̀wà will not be spoiling where I put it. So òun lélẹ̀. Àbí bó o dẹ̀ ní bẹ́ẹ̀ náà ni. Ó kúkú wọlé, ó kúkú wọlé o. Yeah, okay. Ó ti wọlé o. Yeah. Yeah, so cover ìlélẹ̀ tí ẹ bá ti rọ́ sínú ẹ̀, then you do it like this. So eléyìí fún ẹ̀wà, ẹ̀wà wá. So this one step aside. Wow, rope lélẹ̀. Eléyìí ló fi ń sá aṣọ. Wọ́n fi ń sá aṣọ ni o. So ó ti tún draw. Ẹ bá ti hang ẹ̀ mọ́ bí tó bá jẹ́ tí bedroom yín bá tóbi. Ẹ ti rí bẹ́yẹn. Ẹ hang ẹ̀ síbí, ẹ hang ẹ̀ síbí. So sorry, àwọn kìnìún lè máa clip aṣọ yẹn lílẹ̀. So wọ́n fi ń sá aṣọ ní ṣá. Tí ẹ bá fẹ́ sá pants, bra, socks, ṣó ti yé yín. So òun lélẹ̀ wà fún. This one is to sá your pants and sá your bra. So this one side. Ewé, wọ́n ní bá mú bàtà mi wá o. Slippers. 40 kí náà mú wá báyìí, ṣé wọ́n kọ́ sí gan báyìí? Ẹ jẹ́ àwọn wọ́n size. Ah, okay. Okay, ewé. Ah, ó kéré o. Ó kéré o.
No be this one order. Wetin dem come give me now? This is my 41 ọ̀nà mo wà, 42 mo dẹ̀ order o. Nǹkan bá ti ní lórí igbá wọn ló máa mú wá tí wọn. Láì ṣe pé olúwa ẹ̀ tọrọ ẹ̀, imagine. So we go manage am now, abi? So slippers really. Ó jẹ́ tútù tútù sí. So this is the second one. I bought two of this. Okay. Eléyìí gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ng. Ẹ ti yé wa bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wáyé bá ti ṣí báyìí, ẹ rọ omi tó gbóná síbẹ̀. Ẹ bá ti rọ omi tó gbóná sínú ẹ̀, then you cover it. Make sure you cover it well o. So then you cover it. Ẹ lè gbé sí skin yín báyìí, ẹ ti máa gbé sí ikùn báyìí. So inú bottle ẹ lélẹ̀. Ski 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 gbà gbà. Máa lọ, báwo ló ṣe fẹ́ wọlé? Àwọn ilé yẹn mọ̀ nǹkan tó ń ṣe ni. Ah, eh. Òun rèé nà, ẹ̀hẹ́n. Báwo ló ṣe wá fẹ́ wọlé? Ah, ẹ gbà wá kẹ́. Okay. Fẹ́ wò pé nígbà tó wá ṣe kinní báyìí. Ah, ah, ah. Ẹ wá kí kinní máa jóyàn lára ni. Okay. So, wọ́n ní, yeah, get down. Okay, ah, ah. Kí ló ń ṣẹlẹ̀? Wetin be this one like this? So, olele, when you have any stomach issue, put on this thing. Kí ló ń pè castor oil, ẹ máa rub ẹ̀, then ẹ máa gbé sí, ó máa relieve pains yín. So, òun lélẹ̀. Okay. Òun lélẹ̀. Ah, okay. Cup lélẹ̀, plastic one. Okay. Okay, oh, okay. Okay. Eléyìí ó ṣiṣẹ́ fún digestion. Cup yìí. Yeah. Plastic ni o. Plastic cup ni o. Wọ́n kàn ṣe bí glass ni, plastic ni o. So bó ṣe wà yìí. So bó ṣe wà yìí, tẹ́ bá ti fi lemon, ẹ slice ẹ pẹlẹbẹ pẹlẹbẹ, ẹ mú scent leaf, ẹ kó sí. Tẹ́ bá ti kó sínú, ẹ gbé sórí table, àwọn máa máa mú. So ó ṣiṣẹ́ fún digestion. So eléyìí tiẹ̀. Okay, eléyìí. Fẹ́ràn àwọn yẹn, tó máa ti ń tẹ cream yẹn, díẹ̀ tó ṣe máa ń waste cream yẹn, in fact, ó lágbára. So tó dá lè jẹ́ ara kékeré. Àwọn ọmọdé, ọmọ ọlọ́mọdé ń lọ, wọn ní kò ní waste kan gbàgbé. Nítorí ẹ bá ti rọ́ sínú àkàn ara tẹ̀ sọ́wọ́ díẹ̀ báyìí. So that's why I bought this. Actually, mo need it for now, but nǹkan tí bá ti fẹ́ ra nǹkan mẹ́yẹn, tí n bá ti ra nǹkan yẹn later later, màá wá nídìí kíni, wọ́n ní, "Ah, mo dẹ̀ fẹ́ ra kíní yìí o, ah, mo dẹ̀ fẹ́ ra kíní, ìbá dẹ̀ tí mo kí n ti ra o." So torí ẹ̀ ló jẹ́ kí n ra ilé. Label tán fi sí lára ilé, ta ló gbédè yín nísìn? Ta ló gbé lọ́kàn yín pẹ̀lú nǹkan tá a bá rọ sínú ẹ̀? Abeg, nǹkan yìí. Nígbà tí tó bá fèdè yín kan ní ìwé ṣá, wọn kọ́ ní English. So, I don't know why. Okay, I bought this two fún drawer kitchen. Okay, apẹ́ wa bóúnjẹ àwọn ọmọ mi ti dé o. Àwọn tíṣà wọn ní, wọ́n ní ìjábọ̀ o, tí wọ́n máa fi máa gbé, tó fi máa bá wọn gé fruit, especially kóńkó náà fún mi. So that's why I bought this. Okay. Wow, very beautiful. I think it's €8 each. Made in China. So let's open it. Abẹ́rẹ́, wọ́n tún kó síbi wọn sí bó ṣe rí lélẹ̀. So tó bá gbé bread or burger síbí, á kó fruit síbí méjèèjì. Àná á fi cake kan síbí, á kó àwọn fruit síbí. So ilé nǹkan tó kọ́ order nípo ní mẹ́ta. So actually, I bought three of these each for ẹnì kankan wọn. Ẹ ti rí. Ta ló máa lè lò?
Ẹ bẹ́ẹ̀ rí. Ṣíbí lélẹ̀. Ọ̀dọ̀ wọn kẹ̀dẹ́rẹ́, wọn ń gbé rice ń bo. Wọn ń gbé rice lọ school. You have to wash this plate before using it. Wọn ń gbé rice lọ school. Wọn ń gbé spag lọ school. So fork tó bá wà lélẹ̀. So wọn lélẹ̀. So this one is for tẹnìkan. Tẹnìkan lélẹ̀. So àti ọláwọ̀n mi lélẹ̀. Àwọn àǹtí pinky pinky. So all the same. Let me check. Ọláwọ̀n mi lélẹ̀. Ìdírí. Ṣé bí yẹn bó ṣe wà yẹn, wọ́n máa yọ, wọ́n máa lò ó lè ní. So tẹnìkan lélẹ̀. Okay. Torí a padà rí blue gangan bẹ́ẹ̀. A rí blue, a rí white. So I just have to pick some more colors. So tẹnìkan lélẹ̀ náà, lunch box in the share food for room. Ìyẹn tó bá ṣe tó bá dùn fúnra rẹ̀. So all the same. Ah, ó ní kán kọ́kọ́ pọ̀ náà. Wọ́n rún factory scent. So ó rè. Bóyá Ọláwùnmí amélè, Ọlámídé amélè, Blessed amélè. No school. So this is it. Then let's check the last one. Àwọn carton wọn làbá wọn kó padà fún. Ewé massage shoe leléyìí o. Massage shoe, shoe, shoe. Bó ṣe wà ní ìsìn, ẹ máa máa wọ̀ káàkiri inú ilé ni. So the more tẹ́ bá ṣe ń wọ̀ yẹn lá máa máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Try to open it, try to open, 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 where to open. Okay. Take this side. This side. Ewé, ah, àtẹlẹ ló dàbí igi, oh my goodness. Kí rèé? Ẹgbà tán. Ní okùn tó ń fi sí nílé. Ẹ ti rí bẹ́yẹn. Ẹ ti rí. Bó ṣe máa wọ̀. The more tẹ́ bá ṣe ń wọ̀ yẹn, wọ́n ti kọ́ gbogbo àwọn nǹkan tó máa ṣe sí i. Ẹ ti rí. Mi ò lè máa ka gbogbo ẹ̀ jáde fún yín o. Mo lè máa ka gbogbo ẹ̀ jáde fún yín. So you go and buy your own. Massage nínú ọkọ̀ tó bá tight, ẹ rárá ṣe ní kónkó ló báyìí. Ẹ lè ṣe, ẹ lè rí. Ah, I need that. Wow, very fine. Very fine. Ó dẹ̀ ti dá bẹ́ẹ̀. Wọ́n máa massage ẹsẹ̀ yín ni. Ẹ ti rí. Ẹ ti rí. So, I think it's okay. Jẹ́ kí n fold ẹ̀ díẹ̀ sí i. Okay. Ah, I need this thing. Ẹ bá ti rọra fi oil, fi castor oil díẹ̀, bá ti fi ra ẹsẹ̀ yín. Ẹ̀yin àti àrà fi díẹ̀ ra tẹ́lẹsẹ̀ yín. So then you be wearing this thing. Just dey wear and dey go. So this is the second one. So if you want to order this, just order 42, 43. So this 42, 43. If not, tó bá jẹ́ kékeré mo lọ order ni. Ẹ máa di what I order for what I get. Yeah, I need that. Yeah. Àwọn massage ẹsẹ̀ yẹn lọ, tẹ́ bá ṣe ń lọ, tẹ́ bá ṣe ń bọ̀ lọ, wọ́n máa tẹ̀ pín pín pín. So ẹ̀yin èèyàn mi, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sórí Folówó Family. Ẹ bá wa comment, ẹ kì í mi kì í rí comment ẹlòmíì o, mi kì í rí like, ẹ tẹ̀ kì í like débi kẹ́ máa comment, kí ló dé? Aṣẹ̀yìn ni, aṣẹ̀yìn ni. Ẹ like ọmọ yín now, like your baby girl now. Ẹ máa bá wa like, ẹ máa bá wa comment, ẹ máa bá wa share. So bó ṣe jẹ́ nìyẹn, made in China náà lẹ ti máa rí gbogbo ẹ̀. Ẹ ti rí. So gbogbo àwọn iṣẹ́ tó ń ṣiṣẹ́ fún gbogbo àwọn muscle ẹsẹ̀ ilé nísìnyí, ice náà kọ síbẹ̀ fún ojú. Ṣé àwọn gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ tó ń function lára wa, gbogbo ẹ̀ wá látẹsẹ̀. Ṣé ti yé wa?
So then àwọn ẹsẹ̀ yẹn, ibi ẹsẹ̀ kẹta, tẹ́ bá fẹsẹ̀ ibi ẹ̀wọ̀n jẹ́ wọ́n náà, one, two, three, ibi ẹsẹ̀ kẹta yẹn, ibi àtàpàǹkò, the second one, third one, ibẹ̀ lójú. Tẹ́ bá ti massage ibẹ̀, ó máa help ojú yín ṣẹ̀ mọ́. So àwọn tó ṣe kíní náà, they know what they are doing. Neck, ear, nose, brain. So eléyìí, nǹkan tó wọn kan náà kọ sí nìyẹn. Jẹ́ àwọn náà. Lungs, ah, kíní yóò correct. Thyroid bí eléyìí, ibi báyìí, stomach lélẹ̀. So tẹ́ bá fẹ́ massage, you ẹ lè má wà, you not be able to touch those places very well. So that is why they do this. So we just be using it to massage it very well. Wọ́n máa massage ẹ̀ fún yín. Liver lélẹ̀, liver lélẹ̀ àti heart. So everybody need massage. Tó bá wò pé need massage, irọ́ ló pa. General lélẹ̀, everything together. So nǹkan tí bàtà yìí wà fún nìyẹn. Àbí sì? So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ má bínú pé mo pariwo púpọ̀. Mama is not feeling good. So but they bring this. I said before I open, let me show my fans. So pé nǹkan tá a fowó wa rà lélẹ̀. Nǹkan tá a fowó wa rà lélẹ̀ yìí. When my husband say you buy something too much, Mali, uh-uh. If I didn't buy it, how am I going to use it? Then I need it. I buy what I need. Because if I didn't need it, I won't buy it. So torí pé mo need ẹ̀, òun ló jẹ́ kí n lọ rà á. Ẹ̀yin obìnrin wo lẹ máa lẹ́rí létí bẹ́yẹn tẹ́ like buy, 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 buy. But what I know is that you buy what you need. That's my own. If I didn't need it, I won't buy it. But I need it, so that's why I bought it. So guys, see you next time. Ó dàbọ̀.